Gbogbo nǹkan tẹ́ gbọ́, ọ̀tọ̀ ni. Tó bá ṣe wù yín ní kẹ́ ṣe fẹ́. Nǹkan tó bá wù yín ní kẹ́ sọ. Wọ́n ní ìráyè àti máa báyọ̀ kan sọ pé kì í ṣe rí. Funny thing ni pé àwọn èèyàn máa nǹkan tí wọ́n rí lórí social media àti TV, I'm almost the complete opposite. Ẹ lè rí ìdí mi, ẹ lè mọ bómi ṣe wọnú àgbọn, kò sí bẹ́ẹ̀ ṣe lè ẹ jókòó jókòó, ta ni gé gangan àká níbí báyìí rí àṣegbá wọn ló ń fọkọ lọ, ẹ lè mọ nǹkan kan pa mi. So gbogbo nǹkan tẹ́ bá rí lórí social media, gbogbo nǹkan tẹ́ bá gbọ́, òótọ́ ni. Nǹkan tẹ́ bá fẹ́ believe, kẹ́ believe. Mi ò ráyè àti máa sọ fẹ́yìn kankan pé, "Ah, this thing is not true."
Nísìnyí, àwọn èèyàn ní relationship yẹn ti wà strained, bó ṣe sọ nìyẹn pé ẹ jọ sí mọ́, ẹ ti jà. Àwọn kan ní bóyá owó ló fàjà, àwọn kan ní àbí Odoms gan fẹ́ gbé débẹ̀ gangan. Pé èwo gangan? Ẹ má sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn, kò dáa. Ẹ tó ń ṣe ojú rẹ kó gbọ́ kó jẹ̀ dáhùn àdúgbò wa nẹ èwo wà ní gbogbo ẹ̀.
Ọmọkùnrin tó sì mọlẹ̀ tó wà òkè nínà.
Tó ń ju ọmọ tó ń la.
You understand?
I get it.
I mean, kò sí any big deal in that, and but even if, I think it's better I even keep it private and personal. Ṣé mo pé nínú industry báyìí, nǹkan tí wọ́n mọ̀ sí ẹwà ní BBL.
BBL yẹn ni pé kán ṣe kán ṣe
Ìdí bẹ́ẹ̀ ni, kí shape wà bẹ́ẹ̀, kí everything wà bẹ́ẹ̀.
Beauty standard wa ti drop tó bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ti drop tó bẹ́ẹ̀. So mo lè má rẹwà sí àwọn èèyàn mi.
Wow, amazing.
So amazing yẹn gangan ni. So mo lè má rẹwà lójú àwọn èèyàn mi. Èmi á sọ pé it's more of my talent than beauty.
Mo shock, ó lè shock mi gan pé wọ́n ti ẹ wojú mọ́.
Mi ò rò kán wojú mọ́, kó o ti pupa, kó o ti nídìí, ó ti lọ. Yeah, there are so many people that have so much to offer, and because of that clause, they are not getting it.
So ẹ dúró náà, ẹ jẹ́ kí n understand kankan. Wọ́n bá pè é báyìí lórí fún un pé green green hello diva, ṣé wọ́n kọ́kọ́ fẹ́ béèrè pé jọ ṣé o ti ṣe ìdí?
Wọ́n máa rí Nàìjíríà fún àwọn tó ṣèdí wọ́n fi bò. That's the life that the audiences have made so many producers and executive producers to live. Àwọn tó ṣì níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe gangan ni wọ́n ṣì ń go after talent. Mo ti rí director kan tó pè mí tó ní, "Ah, Diva, and I recommended you for this job o. I tried my best, but they said they wanted so so and so person. Me as a director, I said I didn't want this person torí mo mọ̀ pé èèyàn yóò ní fún mi bí wọ́n ṣe máa ṣe." Do you understand? So that is it. Sometimes they don't have a choice. Is what those people want ni wọ́n fún wọn. So mo feel pé iṣẹ́ tí orí rán mi lélẹ̀, tí Ọlọ́run ò bá dẹ̀ fẹ́ kí n ṣe, kò ní jẹ́ kí n bẹ̀rẹ̀ rárá. So since tí mo ti bẹ̀rẹ̀, ó máa bá mi tì í till the very end. That's what I believe.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo ló wà lójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀ pátápátá láti ìlú Nàìjíríà dé òkè òkun, a máa ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín nítorí ẹ̀yin lè jìkà àti ẹ jẹ́ kí aṣọ kó yẹ lọ́rùn wa. Táwa bá ń ṣe, tẹ̀yin ò bá wò, who are we going to come back to? MTTV lẹ́sẹ̀ páyọ̀ ni mo máa wò kí ló kàn fẹ́ dra irú àwa báyìí. Àmọ́ ní gbogbo ibi tẹ́ bá wà lénìí, ọ̀dọ̀ àwọn obìnrin ni mo yà sí, àwa tí à ń ṣiṣẹ́. Gone were the days tọ́mọ ní "What do women bring to the table?" Nísìnyí, àwọn obìnrin gangan ní table.
Àwa ní furniture.
Whether you like it or not, ṣe ti gbọ́, àwa ní furniture, àwa tún ní furniture maker. Ìyẹn tún kọ́. Ó ní mo fi gbé àlejò wa wá lénìí, òrékelẹ́wà ni wọ́n. Tá a bá ń ka àwọn ọmọ tí wọ́n ń jẹ́ kí ojú wa dáa, tí wọ́n bà wá lójú jẹ́, wọ́n wà nù wọn àti ìgbà wọn, àbí wọ́n fà á bí, àbí kò tó ń bí, àbó ló wà lọ jà ń bẹ̀ yẹn, àbó ló wà lọ dànkan rú ń bẹ̀ yẹn. Mo ní gẹ́gẹ́ bí awẹ́lẹ́wà kò wọ́pọ̀ torí Yorùbá ní a kì í mọ̀ rìn kò rí máa mì. Àmọ́ báwo ni Diva Gold gangan ṣe ń rìn tí orí yẹn ò fi dàbí pé ó fẹ́ wọ́ jábọ́? Ẹ̀hún ni a ní láti bí wọn, òun la ṣe gbọ́n wá sórí ètò lé níṣẹ́ wa dáadáa.
Wọ́n wà dáadáa.
Kí ló dé? Ṣé ọ̀pẹ country wa ilẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé ń bí o, ọwọ́ bá ṣe fresh láì lo make up.
Ẹ ṣe gan ni.
Tàbá bí wọ́n sì wá ní Ọlọ́run ni o, they no dey share skin routine, skin care routine.
Korean skincare lèmi ń lò ń tèmi.
Ní níyàn níyàn.
Bẹ́ẹ̀ni.
Korean skincare, báwo ló ṣe wà acceptable ń sìn? Ṣé nǹkan táwọn èèyàn ń lò dáadáa ni, àbí ẹ máa tún gbìyànjú, ẹ máa ń tiraka láti ríra?
Ó wà everywhere, so I mean, yeah, it's accessible. Tíyàn náà bá fẹ́ order ẹ̀ náà láti bẹ̀rẹ̀ náà, you can do that.
Korean skincare Ṣe rí i pé ọ̀rọ̀ wa Nàìjíríà ìfẹ́ àmójútó àti ẹ̀mí Nigerian skincare àtúnkúrò gbogbo bí Korea la tún lọ.
Ó wà ní Nigeria.
Kódà, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, àwọn èèyàn mọ̀ yín, ẹ̀ a mọ̀ yín dáadáa bí ẹni mo, àmọ́ kí n tó béèrè béèrè, bóyá kẹ́ kọ́kọ́ kí àwọn olólùfẹ́ yín, torí wọ́n ti ń fìgbà díẹ̀ náà retí yín pé ìjọ́ òun lẹ tún gbé Diva padà bọ̀. Olúkẹ́mi ọmọ Àlùkò, àwọn náà lọ́wọ́ àbí pẹ̀lú wa.
Ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ mi ni Diva Gold tí gbogbo ayé mọ̀ sí. Mo kí gbogbo yín ní ilé lóko lọ́nà. Ẹ ṣé tí ẹ bá wa wo eré, ẹ dẹ̀ ṣé tí ẹ ń support mi lọ́lẹ́yìn. Mo rí gbogbo ìfẹ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Ṣé naturally ẹ wà soft spoken, oníwà tútù nìyí, àbí ojú kámẹ́rà ká yín mọ́?
Rárá, mo ṣe rí lélẹ̀.
Gbogbo àwọn dramatizing tẹ máa wá ń ṣe online nínú movies ẹ̀ ló ti kò dẹ́ ṣe pé ẹ̀ ń gbáǹdì àbí ẹ̀ ń mu mímu ẹlòmíà ní, "Ah, tí n bá ti gbé lura báyìí, acting bẹ̀rẹ̀."
Mi Mi ò mọ̀ ń mú, mi ò mọ̀ ń mú, ó kọ̀ wà ní látọ̀dọ̀ náà.
Àtọ̀ ẹnu ọjọ́ 3 ìwọ́n lè pa wá tì, wọ́n ní wàá wa ò dáa, ìwà wa burú, wọ́n ní kò bá wa ṣe mọ́, ṣe ló kó ẹrù ẹ̀ báyìí nínú Ghana Must Go, ó gbé bí wọ́n ló fi Yorùbá lẹ̀, ó lọ English. Ṣé lóòótọ́ ni?
Kò rí bẹ́ẹ̀ o, èmi kẹ̀mí lè fi ìpínlẹ̀, root is ìpínlẹ̀, right?
Bẹ́ẹ̀ni.
Mi ò lè fi ìpínlẹ̀ mi sílẹ̀. Mo kàn ní kí n yà díẹ̀, kí n lọ wo bí bẹ́ẹ̀ yẹn náà ṣe rí ni, nítorí pé mo like láti ṣe different roles, kí n má kọ̀ wà níbì kan kí n máa ṣe same role, same role, same role. So mo wá ní kí n yà díẹ̀, kí n tún lọ try pẹ̀lú àwọn èèyàn míì, kí n lọ wo bó ṣe rí. Ṣe mọ̀ àwọn actors English industry àti actors Yorùbá, ìwà wọn kò fi bẹ́ẹ̀ dọ́gba. So wà bá lè ṣiṣẹ́, wà bá yẹn náà ṣiṣẹ́. So méjèèjì ni mo ṣe ń ṣe pọ̀, mi ò pa kan tì, mo kọ̀ expand ni.
Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀, mo kọ̀ tẹ̀síwájú ni.
Tọ́, ó máa ń da kéèyàn lẹ́ka, kéèyàn gbòòrò.
Bẹ́ẹ̀.
Àmọ́ tẹ́ bá sọ̀rọ̀ ìwà yìí, nínú ọ̀rọ̀ tẹ́ sọ pé ìwà wọn ò dọ́gba, kí ni àwọn ìwà tẹ́ lè tọ́ka sí pé ó yàtọ̀ díẹ̀díẹ̀, bóyá ó máa ń jẹ́ káwọn èèyàn fara pẹ́ ti Gẹ̀ẹ́sì ju ti Yorùbá lọ? Torí a rí pé púpọ̀ náà tó bá ti bẹ̀rẹ̀ láti Yorùbá, Yorùbá ló máa ń fún wọn ní ojú yẹn para wọn á kọ̀ gbé báàgì wọn, ẹlòmíì ò tiẹ̀ ní announce ẹ̀ ní tètè fúnra, ó ti lọ, á kọ̀ rọra, ó ti lọ. Kí làwọn nǹkan ìwà yìí, bóyá àwa náà rí kan mú bẹ̀ láti tún wà ara wa ṣe?
Ẹ kò ń ṣe ìwà burúkú. Ó kàn jẹ́ pé àwọn Yorùbá, wọ́n wà very friendly. Ara wọn
Wọ́n yọ̀ wọ́n lọ́yọ̀ wà, wọ́n yọ̀ mọ́yọ̀.
Wọ́n yọ̀ mọ́yọ̀ bọ̀ ṣe rí níbẹ̀ yẹn, ó máa ń dàbí ẹni pé wọ́n máa ń try láti para wọn mọ́ pé ok, mi ò fẹ́ àwọn, mi ì fẹ́ ìwọ̀sí, ṣe mọ̀, kakọ̀ wá ká ṣiṣẹ́ wa, ká dẹ̀ lọ. Then bó bá ṣe dà sí wọn náà lọ ṣe máa dà padà sí ẹ bọ̀. Kò dàbí Yorùbá tó jẹ́ pé bọ́n rí ẹ, bọ́n rí ẹ, wọ́n máa yọ̀ mọ́ ẹni, ṣe mọ̀, bó ń dénú wọn, bí ò dénú wọn, wọ́n ṣáà máa yọ̀ mọ́ ẹni. Bọ̀ ìyẹn, wọ́n kò mọ nǹkan tí wọ́n ń ṣe ni, wàá lọ síbẹ̀, wàá ṣiṣẹ́. So kì í ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan burúkú ni àbí nǹkan bẹ́ẹ̀.
Ẹ torí wọ́n máa ń sọ accusation yẹn náà tún dádé lórí pé ọ̀rọ̀ owó, pé púpọ̀ náà tó wà ní Yorùbá, wọ́n máa a máa ń ní ìpí bóyá a máa ń ní feeling pé wọ́n ń sanwó fún wa tó, àmọ́ tó bá ti fowó pè wọ́n ní English, á di pé, "Ah, oh, mo tiẹ̀ ti tọ́lé ọkọ méjì wò." Ṣé yẹn náà wà nú ẹ̀, àbí ó tún láwọn nǹkan míì tó so mọ́?
Ní Yorùbá, wọ́n máa ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ jù. Ọ̀rẹ́ mi, ah, jọ̀ọ́ wá bá mi ṣe eléyìí, ọ̀rẹ́ mi, and it ó help everybody, ṣe understand? Nítorí pé nísìnyí everybody ti dá YouTube wọn sílẹ̀. So ọ̀rẹ́ mi, ah, wá bá mi ṣe, iye báyìí báyìí ni mo ní, gbà kó o lọ. But ní òdì kejì, àwọn ò ń fi, wọ́n really fi ọ̀rẹ́ ṣe. Àwọn tó bá fi ọ̀rẹ́ ṣe, àwọn tó ti tóbi gan yẹn ni, tó jẹ́ pé Tó jẹ́ pé wàá wá fún tèmi, èmi náà á wá fún tiẹ̀.
tó ti lórúkọ.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So àwọn yẹn, wọn really, but nípa owó yẹn, ó depend lórí story, ó depend lórí platform, ó dẹ̀ depend lórí value ẹ as a creative. So both sectors, value that you bring as a creative ló máa affect iye tó máa sọ fún ẹ ní òdì kejì ní méjèèjì. So kò really ṣe pé à pé wá gba iṣẹ́ ọ̀fẹ́. Nǹkan tí wọ́n máa mú wá sí orí table as a creative, báwọn èèyàn ṣe máa gba iṣẹ́ ẹ tó, ṣe o ní fans, ṣé tó bá gbé síta pé, ah, Diva Gold wà nù fíìmù, ṣáwọn èèyàn máa wá wò ó? Nǹkan tí wọ́n máa fi ń really ṣe owó sọ nìyẹn. Bẹ́ẹ̀.
Àmọ́ tá bá tún ní kí n béèrè báyìí, Nígbà míì, a máa rí i pé àwọn òṣèré kan wà, wọ́n dáa, àmọ́ bóyá wọn ọ̀rẹ́ ni kówó lé wọn lórí àbí wọn ọ̀rẹ́ ni kọ́rọ̀. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ọ̀rọ̀. Ẹni tó bá fọ̀rọ̀ ẹni kan sọ pé "Ah, ẹni dẹ̀ dáa, bá mi lò ó," ọ̀rọ̀ yẹn náà gbà mí bí ìgbà téèyàn bá fi owó léèyàn lórí ni. Wọn ò kì í rẹ́ni kọ́rọ̀ lé wọn lórí àbí kówó lé wọn lórí pé ẹni yìí, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, ẹ lọ bá mi lò ó. Ìyà yẹn dẹ̀ máa ń jẹ wọ́n lọ́pọ̀lọpọ̀ gbà láti tètè dìde. Kí lẹ̀yin rí sí? Ṣó affect ẹ̀yin náà nígbà tẹ́ dé? Àwọn wo ló kó ọ̀rọ̀ lé yín lórí pé "Ah, ọmọ yẹn máa bá wa lò"? Àwọn wo ló dúró fún yín?
Ó affect mi díẹ̀, ó dẹ̀ ṣì ń affect mi náà the same, nítorí bí mo ṣe ríra mi, mo ní ọkàn pé ó sì ní nǹkan tí mo sì fẹ́ fi hàn àwọn aráyé, ṣùgbọ́n mi ò tí ì rí èèyàn tí ó máa kówó lé mi lórí pé, ok, ọmọ yìí ò lọ ṣe nǹkan báyìí báyìí, ṣe get? Then ọ̀rọ̀ yẹn náà, ṣé mọ̀ pé wọ́n sọ pé ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀.
Lóòótọ́ ni.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó máa sọ̀rọ̀ dáadáa ní ojú ẹ̀, tó jẹ́ pé lẹ́yìn ẹ̀, ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ. Ó lè jẹ́ pé normally 100,000 ló ń gbà in a day, kó o gba 50,000, kí wọ́n tún sì lọ bà ẹ́ jẹ́ pé, "Ah, ọmọ yẹn má pé owó ẹ̀ tí wọ́n jù, 100,000 ló ń gbà, 150 ló ń gbà, kíní kan kíní kan." So ó pè ẹ́ kó o kú gba iye tó ń gbà normally, kó mọ̀ pé wọ́n ti máa sọ̀rọ̀ ẹ. Bó o gbà, wọ́n á sọ; bó o gbà, wọ́n á sọ. So kó kúkú ṣe eléyìí tó dùn mọ́ ẹni tó bá mọ̀ pé ok, kó máa patch ẹ up ló dáa fún ẹ, ṣe. Tó bá dẹ̀ mọ̀ pé kó gba price ẹ̀ náà ló dáa fún ẹ, kó ṣe. But ọ̀rọ̀ yẹn ó lọ fà. Tó bá jẹ́ nípa ọ̀rọ̀ ni, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa ti lọ sí Hollywood kan, because you cannot really tell. Nǹkan míì ni wọ́n máa fi pé àwa sọ lójú, ah, Diva ó dáa gan o, ah, ó mọ out gan, ah, wọ́n á tún máa compare pẹ̀lú àwọn èèyàn míì pé, ah, ìwọ àti èèyàn yìí báyìí, kì í ṣe bẹ́ẹ̀ ní pé ó dáa jù lọ, you know, that kind of thing. But tó bá tún wá déta, nǹkan míì ni wọ́n máa gbọ́ pé that same person ó ń sọ, á máa rò pé kí ni mo ṣe? Kò sí nǹkan tí mo ṣe. So above all, kíyàn ṣáà mú Ọlọ́run, kó mú dúró ṣinṣin, torí wọ́n ti sọ pé ibi tí àwọn èèyàn méjì mẹ́ta bá ti darapọ̀, tí kò bá ti sí Ọlọ́run níbẹ̀, kọ́lọ́run bá wa dà wọ́n rú. So that's my own faith and belief.
Ẹ wá jẹ́ ká wo ẹ̀yin àti Odobs. Nísìnyí, àwọn èèyàn ní relationship yẹn ti wà strained, bó ṣe sọ nìyẹn pé ẹ jọ sí mọ́, ẹ ti jà. Àwọn kan ní bóyá owó ló fàjà, àwọn kan ní àbí Odobs gan fẹ́ gbé débẹ̀ gangan, pé èwo gangan? Ẹ má sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn, kò dáa. Ẹ sọ ń ṣojú rẹ kó gbọ́ kó jẹ̀ dáhùn àdúgbò wa mẹ́ èwo wà ní gbogbo ẹ̀.
Àjà ṣe rí gbogbo relationship, whether professional or personal, ó ní season, ó ní àsìkò tiẹ̀, and nǹkan tí àwa méjèèjì fẹ́ ó yàtọ̀ síra. Ṣe mọ̀ pé èmi mo ti wà, mi ò fi content sílẹ̀, but let's say I'm like 80% into movie. Ìgbà tí èmi ráyè, òun lè má ráyè. Ìgbà tí òun náà ráyè, èmi náà lè má ráyè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni èmi ò kí ń ráyè. A dẹ̀ ti bára wa sọ, we are still very close buddies, a dẹ̀ ti bára wa sọ pé, ok, báwo la ṣe máa ṣe tí bá ti a ṣe sọ̀rọ̀ gan recently, ta ní ok, báyìí báyìí báyìí, torí àwọn èèyàn bọ́n ṣe ń wá sí DM mi náà lọ ṣe ń wá sí DM òun náà pé, ah, what's going on? So a ti sọ pé a máa ráyè, a máa wá àyè láti fún wọn ní nǹkan tí wọ́n fẹ́.
Àyè.
So kò sí nǹkan kan tí ó dàrin wa rú. Bẹ́ẹ̀ ni.
So ìdàkejì ẹ̀ náà pé bóyá ẹ fẹ́ gbéra yín débẹ̀, because àwọn èèyàn ní feeling pé àtẹ̀yàn méjì bá ti pẹ́ papọ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ tún máa wá. Táwọn bá fẹnu sọ fún yín pé àwọn ò fẹ́ra yín, ṣẹ́yìn ò lójú ni?
Wọ́n kò wá ṣe gbogbo ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin ló máa ń end up sí fífẹ́ or no fífẹ́. Same place láti jọ wá, Àkúrẹ́ náà láti jọ dàgbà, àjọ wá láti Èkìtì náà ni. So it's just like èèyàn mi ni, it's just my person, ṣe understand? So kò ṣe pé fífẹ́ or no fífẹ́. Tó bá jẹ́ ti fífẹ́ náà, ọmọ ọkùnrin tó sì mọlẹ̀ tó wà òkè nínà.
Tó ń ju ọmọ tó ń la.
You understand?
I get it.
I mean, kò sí any big deal in that, and but even if, I think it's better I even keep it private and personal, you understand? But I don't think kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Tán, ó dáa. Diva Gold, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Àwọn èèyàn ní notion pé success, fame, owó, ó máa ń change èèyàn. Ṣó change yín? Kí ló dé tẹ́ fi máa sọ pé kò change yín?
Nítorí ìdílé tí èmi ti wá, ìyá mi ti fi kọ́ mi wípé humility ló lè gbéyàn lọ sí ibi tí èèyàn fẹ́ dé.
Talent lè wà, but tí kò bá sí humility yẹn àti value yẹn, kò ní gbé ẹ lọ síbi tó fẹ́ wà. Nísìnyí, mi ò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí mo ti dé. At least ìgbà tí mo wá síbí báyìí ni mo ṣe rí kọ́ lélẹ̀, but mi ò tí ì dé ibi tí Ọlọ́run fẹ́ gbé mi dé. So for now, humility yẹn ó ṣe, ó borí ohun gbogbo fún mi. Mo rí àwọn èèyàn míì o tó jẹ́ pé success, owó, ó ti change wọn. Mo dẹ̀ máa ń béèrè lọ́wọ́ ara mi pé kí ló dé tó fi change wọn? Ìwà tó ń wù tẹ́lẹ̀ kò ní í yọ kankan lára ẹ̀, kò ní mí pé káwọn èèyàn belittle ẹ̀ àbí kí wọ́n disregard ẹ̀. Wọ́n tún máa fi nífẹ̀ẹ́ sí gan ni. Kì í ṣe pé wàá ṣiṣẹ́ tán, wàá máa sọ̀rọ̀ ẹ lẹ́yìn pé ọ̀ ìyẹn kó tiẹ̀ má wá síbi iṣẹ́ wa gan, tó bá wá gan tán ẹ, ó máa bú wa, á wá fi gift, á fi rọ́pò ìgbà èébú yẹn. Ṣé èébú tó ti bú mi, tó ti rán mi lọ sílé, tó ti ṣe oríṣiríṣi, ó wá ń fún mi ní ẹ̀bùn, kí ló fẹ́ fi? Ó better kíyàn ní kó realize sílẹ̀. There is actually nothing like humility. So that's something that my mother and also my father, àwọn méjèèjì náà ní ìrẹ̀lẹ̀ yẹn. So mo ti emulate ẹ̀. Kò sí iye owó, mo dẹ̀ máa ń fi sínú àdúrà náà, torí ó di dandan. Èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, a lè ṣìwàwù, but mo máa ń gbàdúrà fún Ọlọ́run pé gbogbo ìwà burúkú tí ò kí ń ṣe tiẹ̀, kó bá mi yọ nínú ayé mi. That humility is very key for me.
Ṣé a máa sọ pé humility play vital role nínú wíwá yín àti bẹ́ ṣe wà nínú industry? Torí tá a bá ní ká ṣa gbogbo àwọn ọmọbìnrin wa tó jọ̀dọ̀, tó jẹ́ bí akẹgbẹ́ yín, bóyá àwọn tó ju yín lọ́dún 5, tá jẹ́ age group bẹ́ẹ̀ yẹn, tá a bá ní ká wò wọ́n, ẹ wà lára, bóyá a máa sọ pé wà lára 10, 20 tí ẹ pé a kì í bá wọn nídìí wàhálà, wọn kì í ta. Àmọ́ gbogbo yín náà lẹ́dùn wò, lẹ́dùn rí. Ṣé ó ní nǹkan míì tẹ́ máa fi ń kún pé ó dáa o, ah, bí mo ṣe máa comport, ó dàbí ẹni tó lọ bí brother nìkan, mo ṣe máa comport ara mi kó má bàa lé mi? Ṣé ó ní nǹkan míì tẹ́ máa fi ń kún, àbí humility play central role, torí àwọn èèyàn náà wò yín, wọ́n dẹ̀ máa ń rí àwọn ìwà yìí lára àwọn obìnrin wa?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo tún máa ń ṣe ni pé mo máa ń mind business mi. Mi ò kí ń, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń jáde ní tán, wọ́n máa sọ pé mi ò kí ń lọ sí òde, pé mi ò kí ń lọ sí, mi ò ń raṣọ. Mo máa ń raṣọ, but mi ò ní lọ. So mo wá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jáde ní. Tẹ́lẹ̀, mo máa dúró tí bá ti parí iṣẹ́ lórí set. In fact, lórí set gan, tí n bá tán bá ti sọ pé máa bọ̀ lórí set àti fẹ́ ṣẹ́ yẹn, inú mọ́tò mi ni mo máa wà. So kò sáyè pé à ń rojọ́, pé wọ́n ká mi pé mo rojọ́ èèyàn àbí mo ṣe nǹkan kan. Tí bá ti wà ní mọ́tò mi, kíní yẹn gan ti save mi níjọ́ kan tó jẹ́ pé wọ́n lọ fẹjọ́ mi sùn èèyàn kan pé èmi rojọ́ èèyàn. Èèyàn kan ló wá sọ fún wọn pé, "Ah, ṣé mọ̀ pé tí Diva bá ti wá sórí set, inú mọ́tò ẹ̀ ló máa ń wà, kò ń jáde. Tó bá ti ṣe tán, ó tún máa lọ." Mi tí bá ti ń shoot ní Èkó, especially ní Island, mi ò ń sun orí set. So from the set to my house. At a point sef, àwọn èèyàn stop láti máa invite mi wá síta torí wọ́n mọ̀ pé mi ò ní wá. But lately, ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní lọ jẹ́, wọ́n wá rí i pé, ah, okay, ó dàbẹ̀ ní pé ó máa turn up. So humility yẹn wà, but discipline yẹn náà ó tún wà ń bẹ̀, minding my business, staying out of trouble. Àwọn èèyàn ò lè mọ personal life mi. Nǹkan tí mo bá gbé síta nìkan ló máa mọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́, tá a dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọ̀dọ́mọbìnrin tẹ́ wà ní industry, ẹ̀ fi style pọ̀ díẹ̀, gbogbo yín dẹ̀ lẹ rẹwà lójú, lẹ́dùn wò. Wọ́n máa accuse Nollywood fúnra yín gan, àwọn actors kan tún máa accuse ẹ̀yin ẹgbẹ́ ara yín pé favoritism, èmi ni mo mọ̀, òun ló mọ̀ mí, kò sí lẹ́gbẹ́, kò tẹ̀lé àwùjọ àwọn èèyàn kan, kò sí ní caucus, kò bá àwọn eléyìí tó à nílò fúnṣẹ́. Ṣé a sì lè sọ wípé, ṣé mo lè béèrè lọ́wọ́ yín pé ṣé irú ẹ̀ ti jẹ́ kẹ́ pàdánù iṣẹ́ rí, pé torí pé ẹ belong sí ara àwọn tí wọ́n lérò wípé àwọn ilé la fẹ́ lò fúnṣẹ́, àbí torí pé ẹ dá dúró, ṣó ti gbaṣẹ́ lọ́wọ́ yín rí?
Ah, mi ò wá lè sọ, but mo ti feel pé iṣẹ́ ti kúrò lọ́wọ́ mi rí one time, but mi ò lè sọ ìdí yẹn pàtó. Mi ò mọ̀ bóyá torí pé wọ́n feel pé, ah, torí pé mi ò belong sí. Kò sí nǹkan tó kú wá bá mi rí pé kí n wá belong sí anything. Mi ò, wọn wá bá mi
Wọn ò invite yín fún caucus kankan ní?
Wọn sọ pé kí wá jọ ẹgbẹ́ kankan. Wọn, I mean, bóyá torí perspective of what people see me in on social media, so wọ́n feel pé I'm unapproachable. People always feel like, ah, má dé bẹ́ẹ̀, ilé àwọ̀ ṣe ayé mi ò dẹ̀ lé bó wá bá mi gan pé kí n ṣe bẹ́ẹ̀, màá kàn sọ fún ẹ pé ẹ má bínú o, èmi ò ṣe bẹ́ẹ̀ o. Do you get? But I feel like sometimes it might have happened, but it's not, I'm not in the know.
You understand? So ó ti lè ṣẹlẹ̀, kó dẹ̀ má ṣẹlẹ̀. Èmi ṣáà mọ̀ pé omi tó máa
Omi téèyàn bá mú èèyàn.
kò ní ṣàn kọjá
Tó gẹ́gẹ́ bí arẹwà ẹ, ṣé a lè sọ wípé ẹwà yín ti ṣí àwọn ilẹ̀kùn kan fún yín, àbí níbi tí ẹwà bá dúró sí, ṣé àti mímọṣẹ́ ṣe náà wà ń bẹ̀, ìyẹn professionalism? Àbí gbà míì ẹwà ní o, ẹ fi professionalism lẹ̀ wọn ọ̀rọ̀ yẹn, àbí professionalism àtẹwà wọ́n jọ ń rìn papọ̀?
Ṣé mọ̀ pé nínú industry báyìí, nǹkan tí wọ́n mọ̀ sí ẹwà ní BBL.
BBL yẹn ni pé kán ṣe kán ṣèdí.
Ìdí bẹ́ẹ̀ Ni kí shape wà bẹ́ẹ̀, kí everything wà bẹ́ẹ̀.
Ṣé beauty standard wa ti drop tó bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ti drop tó bẹ́ẹ̀. So mo lè má rẹwà sí àwọn èèyàn mi.
Wow, amazing.
So amazing yẹn gangan ni. So mo lè má rẹwà lójú àwọn èèyàn mi, èmi á sọ pé it's more of my talent than beauty.
Mo shock, ó lè shock mi gan pé wọ́n ti ẹ wojú mọ́.
Mi ò rò kán wojú mọ́, kó o ti pupa, kó o ti nídìí, ó ti lọ.
Yeah, but how far will that take us?
We what?
How far will this thinking take us?
Èmi ò bá mọ̀ o, everybody ṣe nǹkan tó work fún wọn.
Ẹ torí a máa deprive àwọn èèyàn kan.
Yeah, there are so many people that have so much to offer, and because of that clause, they are not getting it.
So ẹ dúró náà, ẹ jẹ́ kí n understand nǹkan kan. Wọ́n bá pè é báyìí lórí fún un pé green green, hello diva, ṣé wọ́n kọ́kọ́ fẹ́ béèrè pé jọ ṣé o ti ṣe ìdí?
Wọ́n máa rí nàìjíríà mọ̀ pé àwọn tó ṣèdí wọ́n ń fi bò. Ìgbà wọn ló wọ́n bẹ̀rẹ̀ sí wọ crop top, wọ́n bẹ̀rẹ̀ sí wọ leggings. So
Costume, costume.
So wọ́n ní fi bò, wọ́n ti mọ̀ pé ah, eléyìí ó ti arrive, ó yẹ ẹja máa pè síṣẹ́ steady, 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 steady. So
Ṣó lè sustain craft tá a gbé lọ́wọ́? Looks alone, ṣó lè sustain iṣẹ́ tá à ń ṣe yìí as theatre practitioners?
Well, I think wọ́n ti gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ nísìnyí. Kò dàbí ayé àtijọ́ tó jẹ́ pé craft, talent ló ń wò. Now, nǹkan tí àwọn audience tó ń fẹ́ rí ni wọ́n wá ń fún wọn nísìn. So, and as an investor, of course, nǹkan táwọn èèyàn fẹ́ rí lè máa fún wọn. Ẹni fẹ́ da omi sínú apẹ̀rẹ̀. Do you understand? So that's the life that the audiences have made so many producers and executive producers to build. Àwọn tó sì níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe gangan ni wọ́n ṣe ń go after talent. Mo ti rí director kan tó pè mí tó ní, "Ah, Diva, and I recommended you for this job o. I tried my best, but they said they wanted so so and so person. Me as a director, I said I didn't want this person torí mo mọ̀ pé èèyàn yóò ní fún mi bí wọ́n ṣe máa ṣe." Do you understand? So that is it. Sometimes they don't have a choice. Is what those people want ni wọ́n fún wọn.
So ṣé ẹ feel pé ibi tó ń gbé wa lọ yìí, ó máa jẹ́ kí a lot of young girls wà tempted láti kọ́wọ́ wọn bọ́ ṣọ̀lọ̀ pé ìgbà tí nǹkan tí producer, director, àwọn èèyàn ti fẹ́ lélẹ̀, jẹ́ kí èmi náà lọ ṣe?
They're already doing it. Àwọn èèyàn ti ń ṣe. Àwọn èèyàn ti ń ṣe. Most of them are already doing it. Ẹ kọ́ dédé rí i pé yóò kọ́kọ́ go offline for a while. Á padà ìpadà bọ̀ bóyá bí ọjà wa ẹgbẹ́ ọkùn.
My guy, that kọ́kọ́ delete old pictures and the old things are passed away.
Á padà wá newly afresh. That's the world that we are in now.
Wow. Ẹ jẹ́ ká wá wò, iṣẹ́ mélòó lẹ ti dá produce, ṣe ti produce?
Bẹ́ẹ̀ni, mo ti produce Agape, mo ti produce Ọmọ Mi, mo ti produce, my latest is Trapped.
Trapped, ó jẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kí ni experiences yín? Kí là mo mọ̀ pé bí oyún náà ni pé Táyé òjọ Kẹ́hìndé, Ìdòwú òjọ Àlàbá.
Àlàbá.
Kí làwọn experiences, kí làwọn ìpèníjà tẹ́ bá pàdé láti ṣe àwọn iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Èwo la lè sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, arójú owó arére? Èwo ni Olúwa ṣáà gbògo ṣá?
Oh, okay. Èmi kọ́ ni mo executive producer. Mo kàn jẹ́ producer ni. Ṣé understand? And fún iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, there are three different roles ni mo play. Yes, first one mo play like a vampire, like àjọ̀nú nínú yẹn, which was totally different from what I've ever played, and I loved it. Then second one, I had to shave my hair. Yes, I went bald for the entire stuff. That's how much I love my craft. So I did it. I shaved my hair. Then for the third one, I had to mo ní láti sọ́ra mi nù sínú character yẹn gidi gan ni. Like yeah, ní Trapped, yes.
Ìyẹn ní Trapped ní ẹlẹ́kẹta yìí.
It's a psychological thriller. It's very, very emotional. I had to, like, lose myself in the character, and I like that the outcome was great. Ṣé mo àwọn èèyàn wọ́n dẹ̀ tún gbà dáadáa, 'cause àwọn èèyàn lè relate mọ́ story yẹn dáadáa. So Mo like bí outcome yẹn ṣe rí dẹ̀ nípa owó náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Okay, so wọ́n ṣe dáadáa. Ṣe YouTube lẹ tà wọ́n sí?
Yes, YouTube la tà wọ́n sí.
Ẹ̀yin tábà wá ní ká wò, látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ yìí, àti ti tọ́dún mélòó náà lápapọ̀?
Wọ́n lọ sí ọdún 5.
Lọ sí bí ọdún 5.
Bẹ́ẹ̀ni.
Kí là nǹkan àwọn nǹkan tí a lè sọ wípé ó jẹ́ nǹkan tó tóbi jù, maybe kí n sọ ní Gẹ̀ẹ́sì pé the biggest price tẹ́ ti pay láti débi tẹ́ wà lénìí, emotionally, financially àti professionally wise?
Biggest price tí mo ti san would be, I mean, dedication and not giving up. Torí industry yìí, ó lè frustrate èèyàn tí wàá rò pé, ah, ṣé kò pé mi gan kí lọ ṣe 9 to 5 báyìí? I mean, kí ni mò ń kí là ń bá ká lórí kí ni àṣeṣeṣe wọn ò ríyàn, wọn kàn máa sọ pé, ah, ó dáa ni, ó dáa ni, wọn ò pè é síṣẹ́, wọn ò ṣe anything. So ìyẹn enough is ó tó kíyàn kúrò pé, ah, ó jẹ́ travel out jáde, kí n lọ ṣe 9 to 5, àbí kí n lè rọra kàn máa ṣe TikTok mi, àbí kí n máa, do you get? So I think the biggest price is being dedicated, yes, and being prayerful and being hopeful.
Tó tábà ní ká wò á, jẹ́ pé ẹ̀yin náà ti rí àwọn ìpèníjà, pressure, ẹ ti face, Chike ti fún yín ní pressure, ẹ ti face ẹ̀ ṣe ọ̀pọ̀ àwọn pressure kan máa wà, wọ́n á ní, ah, ẹ bó bá ṣe lé, èmi náà ò lè ṣe lé fún ẹ. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ́ọ̀sì pé àwọn ìpèníjà kan ti dìde lórí ó dá ibi tó fẹ́ kọjú sí rèé tí mi ìbá sí lára wọn, bóyá ó ti ṣe ṣẹlẹ̀ rí o. Àmọ́ tábà ní ká wò, ṣé ó nígbà kan rí tẹ́tí wo pé jẹ́ ìfiṣẹ́ ilé, it's not for me? Ṣàgbọ́n nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ṣe ti gbẹnu bí rẹ̀ pé ẹ ti rò ó rí, àmọ́ was there a conviction pé màá filẹ̀ o, kò ẹ bá débẹ̀ rí?
Mi ò rí, torí ṣe mọ̀ wọ́n ní iṣẹ́ tí orí bá rán ni. So mo feel pé iṣẹ́ tí orí rán mi lélẹ̀, tí Ọlọ́run ò bá dẹ̀ fẹ́ kí n ṣe, kò ní jẹ́ kí n bẹ̀rẹ̀ rárá. So since tí mo ti bẹ̀rẹ̀, ó máa bá mi tì í till the very end. That's what I believe.
Kí ni nǹkan ìpèníjà tí ẹ ti rí, your biggest disappointment, nǹkan tí ẹ máa sọ pé, ah, kò tí ò bá ṣe pé iṣẹ́ tí mò ń ṣe yìí ní irú ilé adé ṣẹlẹ̀ sí mi? What's your biggest disappointment so far?
None.
No disappointment?
Mi ò rò bẹ́ẹ̀. Apart from pé bóyá mo kọ iṣẹ́ kan lẹ̀ fún kan, tí eléyìí tí mo wá kọ fún yẹn ó wá já mi lẹ̀, ṣe understand? Bí kán béèrè date kan lọ́wọ́ mi, kí n wá weigh options mi pé, ah, jẹ́ mélèé, kí n wá mélèé tán, kí ìyẹn náà wá tún, so by the time tí mo máa padà lọ sọ́dọ̀ ìyẹn náà,
Òbí ò ṣe wá, ah, ẹ ti torí ẹdẹdẹdẹ jẹ.
Ìyẹn náà tún ní. Yeah, so but then.
But gẹ́gẹ́ bí business person àti artist, èèyàn náà wà allowed láti weigh
Yes, of course. That's nǹkan tó máa nǹkan tó lè disappoint me nìyẹn. But apart from that, mi ò ń rìnrìn ìdọ̀tí àbí ẹ̀gbin.
So àti Disappointment, betrayal nǹkan, ṣé yàn kan ti fọ̀bẹ̀yìn jẹ́ yín níṣu tí ẹ wò pé
Bẹ́ẹ̀ ni o. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn máa rẹ́rìn níwájú ẹ̀, ṣùgbọ́n nínú wọn, wọn ò fẹ́ kó ṣe àṣeyọrí, ṣe understand?
Pẹ̀jẹ̀ sínú.
So wàá rò pọ̀ rẹ̀ lélẹ̀. Ìgbà kan ní èèyàn kan sọ fún mi pé èèyàn kan báyìí báyìí ló ń bá wọn organize iṣẹ́, pé sí òun máa sọ fún èèyàn yẹn pé kó fi mí sí inú iṣẹ́ yẹn. Kò pẹ́ ẹ̀ ni mo rí tán bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí wọ́n pè mí sí. Èèyàn yẹn dẹ̀ lélẹ̀, èèyàn mi ni, èèyàn ilé tó jẹ́ pé èmi gan fúnra mi mo máa ń recommend ẹ̀ fún iṣẹ́ ni. So mo wá rí pé, ah, kí ló ṣẹlẹ̀ tí o ò fi pè mí síṣẹ́ yẹn? Mo kàn ní "Hmm, bóyá bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn." Èmi ò dẹ̀ sọ̀rọ̀, mi ò sọ anything, mi ò bá wọn jà, mi ò kàn ní okay, mo kàn wò wọ́n ni pé it is well. So I mean, ọ̀pọ̀lọpọ̀ wọn nínú industry o, wọ́n máa rẹ́rìn sí ẹ, but nǹkan tó wà nù kò dáa, wọn ò fẹ́ kó wà successful more than them.
Bíi pé àkùkọ gàgàrà ò fẹ́ kí Ó dà.
Yes.
Àwọn wo lẹ wá fojú jọ nínú industry tó ń jẹ́ bí ọ̀rẹ́ yín tẹ́ máa ń bá ṣe wọléwọ̀de, tí ẹ ní àjọṣepọ̀ tó dán?
Èmi ò like máa gbéyìn fún yàn àbí kí n máa dárúkọ yẹn, torí tí n bá dárúkọ wọn, wọ́n lè bẹ̀rẹ̀ sí misbehave. So ó pè mí kí n ra wọ́n ní tíṣu ẹni bàtà kára bọ́ ẹ̀ kára máa dọwọ́ bò, jẹ́ kí n mọ̀ pé, ah, ọ̀rẹ́ mi lélẹ̀.
Kéèyàn dọwọ́
Ó lè mo lè feel pé ọ̀rẹ́ mi ni, kó o máa ro nǹkan mi lọ́kọ̀ tiẹ̀, ṣe understand? Àwọn ọ̀rẹ́ tí mo dẹ̀ ní wọ́n ọ̀pọ̀. Like I said, kí n lọ síbi iṣẹ́, kí n ṣiṣẹ́ mi tán, kí n kúrò, mo lè bá gbogbo èèyàn rẹ́rìn-ín lórí iṣẹ́ ìwà rò pé, ah, bestie làwọn eléyìí, bọ̀tá bá ti kúrò,
Bestie lọ́lá.
Bọ̀tá bá ti kúrò, everybody mind business ara wọn, ah, kọjá àyè wa.
Tẹ́ bá fẹ́ invite mi síbi kan, tí n bá lè wá, máa wá. But like I said, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo ti ra aṣọ wọn tó jẹ́ pé iṣẹ́ ò ní jẹ́ kí n lọ, màá lè sọ fún wọn pé àì má bínú, mo ṣì wà lẹ́nu iṣẹ́ mi ì ní lè wá o. Ok, ẹ fi nǹkan díẹ̀ ránṣẹ́, ẹ gbà ọ́, ẹ bá mi manage ẹ̀, and that's it. Everybody dẹ̀ wà lórí ọwọ́ wọn.
Tó ẹ mọ̀ pé ọmọ ìpínlẹ̀ Èkìtì lẹ pera yín, kí la ó ti ṣe yí sí o? Hey, hey, baby, ah. Wọ́n ò tí ẹ̀ tún da Èkìtì in Lagos lélẹ̀, nobody can tell me otherwise. A ní kí la ó ti ṣe yí sí o, Èkìtì kété ẹ̀ àti ìró àmúwá o. Ó dà mí ní gbé yín lọ fáàjù. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo mọ̀ wípé ẹ̀ka alphabet láti ilẹ̀, láti gbàtà àti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ fún wa ní ọ̀rọ̀ 10 tí a lè sọ tí a lè fi ó bẹ̀rẹ̀.
Orí.
Orí, ó ṣe kínní.
Oko.
Oko, ó ṣe kejì.
Ọ̀pẹ.
Ọ̀pẹ, ó ṣe kẹta.
Òre.
Oore, ó ṣe kẹrin.
Òrí.
Òrí, ó ṣe karùnún.
Odobs.
Bàbá yóò lè bọ́ ní tó kó sí odobs, ó náà ni mo yà yín, ó ṣe kẹfà. Ẹ ti ṣíwèé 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 kòkó eléyìí náà, ó náà ni odobs, ó ṣe kẹfà. Àgbà lọ sí silver 10.
Òre.
Oore, ó ṣe ìkẹjọ. Ẹ ti sọ oore tẹ́lẹ̀, ẹ ti sọ oore.
Okay.
Ìkeje la wà báyìí.
Òpin.
Òpin, ó ṣe keje.
Ọdẹ.
Ọdẹ, ó ṣe kẹjọ.
Ọpẹ́.
Ẹ ti fún wa nìyẹn.
Mo ti fún yín.
Ẹ lọ́wọ́ wájú.
Ògo.
Ògo, ó ṣe kẹsànán. Ah, 9 over 10, baby. Ọmọ ògbọ́dọ̀ gbé 9 over 10 wálé. In my days, I used to be first. I be first in class. Ó kẹyọ kan ó.
Ọpẹ́.
Ẹ ti fún wa lọ́pẹ́.
Mi ò fún yín lọ́pẹ́, ọpẹ́ ni mo fún yín o.
Ooo, ẹ fi Yorùbá ṣe ń jẹ.
Ọpẹ́ ni mo fún yín náà.
Ọpẹ́ lè ọpẹ́ lẹ fún wa tó tọ ọpẹ́ lélẹ̀, àtọpẹ́ àtọpẹ́ kọ́lọ̀ má yọ̀rọ̀ ọpẹ́ kúrò lọ́rọ̀ wa. Tẹ́ bá ní àǹfààní láti bá èèyàn kan sọ̀rọ̀ tí wọ́n ṣe nǹkan tó dùn yín lẹ́nu iṣẹ́, tí wọ́n tún tí wọ́n bìkítà ẹ̀bùn yín, tí wọ́n tún já yín kulẹ̀ lórí ìrìn àjò iṣẹ́ tẹ́ wà yìí, kí lẹ fẹ́ sọ fún irú ẹnìyẹn?
Pé wọ́n ṣe ò, mo dúpẹ́, nítorí gbogbo nǹkan tí wọ́n ṣe ló tì mí láti lè be the better version of myself. Ṣe understand? Ó tì mí pé, ah, fún nǹkan tẹ́ni sọ, mo ní láti fi success mi láti fi not prove a point, but láti fi, mo fẹ́ fi àṣeyọrí mi, mo fẹ́ fi pa wọ́n lẹ́nu mọ́. Yes, mo fẹ́ kó jẹ́ pé success yẹn ni wọ́n máa rí. Èmi ò ní bá wọn fa nǹkan kan, but wọ́n kàn máa rí pé okay, òkè lọ ní bẹ́ẹ̀ ni Ọlọ́run gbé mi lọ.
Ó ń gòkè sí ni. Lókè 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 ẹ lókè lókè lọ́la kó fàyà kan ẹ lókè lókè ẹ gbé sókè gbé wálẹ̀. Eléyìí wọ́n gbé sókè ni o, wọ́n ti kọ́kọ́ fẹ́ gbé sókè o kọ́lọ́ ẹ eléyìí wọ́n ti gbé sókè already. Tó lákòótán, ṣé a rí nǹkan bíi misconception tí ò ṣe òótọ́ táwọn èèyàn ní lérò wípé òótọ́ ni nípa yín, tẹ́ fẹ́ fi àsìkò yìí dispel láti sọ pé kò ń ṣòótọ́ o, mo ti gbọ́ nǹkan báyìí kan báyìí nípa mi o, èmi kọ́ nìyẹn o, ṣó wà?
Gbogbo nǹkan tẹ́ gbọ́ ọ̀tọ̀ ni. Tó bá ṣe wù yín ní kẹ́ ṣe fẹ́. Nǹkan tó bá wù yín ní kẹ́ sọ. Wọ́n ní ìráyè àti máa báyọ̀ kan sọ pé kì í ṣe. Ṣe rí, funny thing ni pé àwọn èèyàn máa nǹkan tí wọ́n rí lórí social media àti TV, I'm almost the complete opposite. Ẹ lè rí ìdí mi, ẹ lè mọ bómi ṣe wọnú àgbọn, kò sí bẹ́ẹ̀ ṣe lè ẹ jókòó jókòó, ta ni gé gangan àká níbí báyìí rí àṣegbá wọn ló ń fọkọ lọ, ẹ lè mọ nǹkan kan pa mi. So gbogbo nǹkan tẹ́ bá rí lórí social media, gbogbo nǹkan tẹ́ bá gbọ́, òótọ́ ni. Nǹkan tẹ́ bá fẹ́ believe, kẹ́ believe. Mi ò ráyè àti máa sọ fẹ́yìn kankan pé, ah, this thing is not true.
Ṣé wọ́n lérò pé kò sí news àbí kò sí ọ̀rọ̀ tó lè jáde nípa yín tí ẹ máa wà compelled láti wá gbé kámẹ́rà kẹsẹ̀ ring light pé bó ṣe rí kọ́ re o?
Ọlọ́run máa
Even if tọ́ bá àlejò pé fọkọ lọkọ pẹ̀dá léèyàn kan rú.
Ọlọ́run máa jẹ mí.
Ẹ nítorí ẹ̀gbẹ́ ring light, kò sí ọ̀rọ̀ yẹn.
Kò sí. Àfi tó bá yẹ pé management mi wá sọ pé ṣe lè, even tó bá sọ gan, mo sì máa fún wọn ní reasons Tí kò yẹ kí n ṣe.
Àbí pé wọ́n wá rí gbogbo ọmọbìnrin pé wọ́n wá tiẹ̀ ẹ mọ̀ pé ayé àìsàn kọ̀ mójú yín sójú ẹnìkan wá kọ́ ni hey, kò wọ́n kankan.
Wọ́n kú oríire. Èmi, it's me, I did it. I did it.
Ẹ dúró, ṣé èèyàn ti bá a débẹ̀ ni àbí àwọn èèyàn ló sún yín débẹ̀?
No, I mean, ṣẹ́rí ká máa drag is you are giving them the audience that they want. You are giving them the revenue that they want. But if they put it out there, if you don't respond, they'll be like fools. Wọ́n máa dàbí ọ̀dẹ̀ ni pé okay, ah, ìyàn ìyá kan à ń sọ nǹkan báyìí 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 nípa ẹ̀, kò dá wa lóhùn. Tó bá yá wọn, wọ́n máa sinmi.
Ẹ bọ̀ tí ẹ bá sọ pé tó bá yá wọn máa sinmi, ó ti create assumption. Àwọn èèyàn kan á dẹ̀ wò pé ẹ bó ṣe rí náà nìyẹn. Ìgbà tó ń gangan ẹnu oníkànlá ti ń gbọ́ pọ̀n, ìgbà tó ń gangan ọ̀dọ̀ ti sọ pé báyìí ló ṣe rí, á jẹ́ pé bó ṣe rí náà nìyẹn.
Kí ni mo fẹ́ sọ pé báyìí ló ṣe rí fún? Nǹkan táwọn èèyàn máa believe, wọ́n máa believe no matter what. Tó bá wá síta pé èmi kọ́, wọ́n photoshop orí mi ni, èèyàn kan tó jẹ́ pé kò tí ì rí ẹ̀rí gan, ó lè sọ pé irọ́ ni, òun ni mo ti rí rí kíní kan kíní kan, ó ò dẹ̀ tí ì rí mi rí. So kí là ń lọ back and forth fún? Ó better kúkú jíra ẹ̀sìn mi, kó má sọ nǹkan kan ju pé kó lọ máa ṣe àwọn bloggers yìí, attention ló ń wá. Tó bá tún sọ, wá tún gbé pé ah, she has said so so and so.
Eléyìí tá à ń sọ yìí gan.
Wọ́n á máa gbé ṣe, understand? So ó better jẹ́ kó máa iṣẹ́ wọn ni, ibi tó ti ń jẹun ni. You won't blame them, everybody, but kó kọ́kọ́ yẹ pé there are àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ legitimately, wọ́n struggle, wọ́n need audience yẹn. Kán try láti máa fáwọn yẹn náà ní irú audience yẹn. Àwọn èèyàn tó ń ṣiṣẹ́ gidi, tó jẹ́ pé wọ́n ń produce good films, wọn ò ní scandal, wọn ò ní rí yẹn gbé. Àwọn èèyàn tó ní scandal, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n speculate scandal yẹn gan fún lọ́mọ máa gbé kiri, kò dẹ̀ dáa. Bó ṣe ń fi blog wọn fi ń ṣe nǹkan burúkú, kó máa fi ṣe nǹkan gidi náà.
Ṣé ẹ ti ń gbọ́ ọlọ́rọ̀ ọkọ yìí, blogger ẹ̀sùn síwájú ẹ̀yin ló ń bá wí. Wọ́n tẹ̀ bá ṣe fi blog gbé nǹkan tí ó dáa, ẹ̀ máa gbìyànjú àti gbé nǹkan tó dáa náà. Ibi tí equity and fairness, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Lákòótán, ẹ bá mi fún àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n ń wò yín pé tí Diva bá lè ṣe, èmi náà lè ṣe. Ẹ bá mi fún wọn ní ọ̀rọ̀ ìmọ̀ràn àti ìyànjú lórí ibi tó yẹ kán rìn sí, bóyá àwọn nǹkan tó yẹ kí wọ́n gbìyànjú àti ní àti ṣe láti gòkè àgbà.
Ṣé ẹ rí talent, ó máa gbé yín débẹ̀, but discipline, value, self-control, humility ló máa keep yín síbẹ̀. So talent yẹn is just a bonus. Àwọn yẹn gangan ni key things they need láti fi débi tẹ́ fẹ́ lọ. Kẹ́ má gbàgbé àti máa gbàdúrà, torí ṣe rí industry tàwa yìí, ogun ni, everybody ló dẹ̀ ń jà. Wọ́n lè bá ẹrẹ́rìn lẹ́nu kó má dènà wọn. So ìwọ ló mọ bó ṣe máa gbé Ọlọ́run mì, tó máa gbé ẹ̀mí mímọ́ mì, tó máa gbàdúrà pé kí ẹ̀mí mímọ́ máa darí ẹ̀ ní gbogbo ìgbà, kí apá ayé àti ipa ayé kó má lè ka ẹ̀. That's what I have to say.
Ẹ̀yin Yorùbá sọ wípé kì í dùn kó pọ̀, wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge. He who have ear, let him hear. Wọ́n ní talent wà nù ẹ̀, discipline wà nù ẹ̀, wọ́n ní professionalism náà wà nù ẹ̀, ìrẹ̀rẹ̀ ẹni sílẹ̀ ẹ̀. Tó bá mọṣẹ́, tó mọ̀ pé mọṣẹ́ yẹn dáadáa, tún máa gbàdúrà o. Christian má ti wá sí mi gbọ́, bàǹgẹ́lì rẹ̀ ti wí ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Kò ṣe Christian nìkan o, àti gbogbo wa pátápátá. Ẹ àti Olúkẹ́mi Àlùkò tí a mọ̀ sí Diva Gold, láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò yìí mọ̀mọ́ wọn ni dami, wọ́n ní fine girl lápè yìí, Diva lápè yìí, Diva ẹ̀ tún ní gold inú. Silver gold we have none to give you. Mo lélẹ̀ náà tá a ní iye ẹ bá wà fìfẹ́ gbà á, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìfẹ́ ló wà ń bẹ̀ jọ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àpapọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ ní AK Media àti presenters Oyinmomo and every other person, but behind cameras. Mo ní mo dúpẹ́ gan ni o, ẹ ṣé gan ni. Ibi tí ẹ ti ń mu kò ní tán bẹ̀, àpò yín ò dẹ̀ ní gbẹ.
Àmín.
Ọlọ́run á gbé ilé iṣẹ́ ìga.
Àmín.
It will become more wider.
Amen.
And this particular episode, Ọlọ́run máa jẹ́ kí kó bìzà dáadáa.
Àmín.
God bless you.
Ẹ wá ẹ nínú gbogbo kíkí yín, ẹ tiẹ̀ kí ẹ kú ṣáà tiẹ̀ try fún yín ni àbí wọn support yín? Ẹ aṣàlẹ́ni tẹ́ ń pè pé ah, ó ti kèmí àtẹlẹ́dàá mi o, ah, baby o, honey o, báwo la ṣe máa rìnrìn yìí o, kí ló rí o?
Má jẹ́ kí n sunkún.
Ah, kí ló dé, baby?
Kò sí, mi ò ní uncle kankan.
Singularly single? Ah, very single?
It's not complicated.
It's not
Láti wá ṣe fine girl, ṣẹ́yìn lẹ ṣàkọjù ní àbíbò?
A kò ní little differences wa náà.
Àmọ́ díẹ̀ mọ́ ń kún àwọn èèyàn ń gbórí wọlé.
Wọ́n try.
Wọ́n try. Ẹ sọkọ lọ́kọ ń bẹ̀.
Àwọn lọ́wọ́ mọ̀ ọ́.
Ẹ ṣé ẹ lè ṣe second wife?
Ah, ibi tó rí bá dáyọ̀ sí nìyẹn máa gbé.
Ibẹ̀ ló ń pè láyé láàgbé. Wọ́n ti parí ẹlẹ́yìn ti parí wọn níbi tó ní bá dáyọ̀ sí ibẹ̀ làgbé ẹ̀rùn ayé làgbé náà ni ibi tó bá ti bá wa sí kó jẹ́lẹ̀ rè ni. Èyí la fi máa ṣe ìlọ lórí ètò Oyinmomo lọ́jọ́ tòní. Mo lè rò wípé gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò lé ní àtàtù ìyọ́dún ẹ olólùfẹ́ yín tẹ́ ẹ ti wá ìgbà wọn ni Diva tún máa padà wá, àtúntún gbé Diva wá, tuntun ti dé o, bó ṣe wà náà nìyẹn. Ẹ̀yin wa káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti òkè òkun, àdúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń bá wa tẹ́wọ́ gbà, tẹ́ ń bá wa wò, tẹ́ ń kan sára sí wa. Kódà lábala ìrísí gan, ìgbà míì comment section máa lọ rẹ́rẹ́. Àwọn tó fẹ́ ń tá a ṣe, àtọ̀rọ̀ fún yín. Àwọn tí yóò fẹ́ ń tá a ṣe náà, àtọ̀rọ̀ fún gbogbo yín náà, nítorí opinion oníkálukú náà ló matter. Gbogbo wa náà la máa fi oníyọ̀, onímagí, oníṣúgà kó lè dùn náà ni. Orúkọ tèmi Òyípadà Olúwadámilọ́lá Ọmọbanirẹ́. Ká tún fi ìdùnnú àti ayọ̀ ká fi pàdé níjọ́ mìíràn. Ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí èmi ẹlẹ́ran ara tèmi ní pé kí n sọ, tiwa ni pé bóyá a máa gbà àbí a máa gbé yẹ̀wò. Ìwọ tí Ọlọ́run bá fi sípò, gbìyànjú láti má fi ipò ẹni ọmọlàkejì lára, nítorí tó bá yá, iná máa ń dilẹ̀ lẹ́yìn aṣoṣù jẹ. A lè sí ń bẹ̀ forever. Ìgbà péréte tó bá wà ń bẹ̀, jẹ́ káwọn èèyàn rí àmì ẹ, jẹ́ káàmì ẹ hàn, ṣe àṣehàn àmì ẹ. Tẹ́lẹ̀ lọ́mọ ní ẹ tí bá ń gbé alára ló ń gbára ga. Tó bá ń ṣe dáadáa, bó bá ṣe ń gbéra ẹ̀ga làwọn èèyàn náà máa fẹnu gbé ẹ̀ga. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ọlá wa tó ti lọ sókè, Ọlọ́run ní jẹ́ kó wálẹ̀. Ó dìgbà.
Ó dàbọ̀.
Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.